Sórí èdè mi mo fẹ́ fi sọ ilé. I want to use my own language to speak this one, to talk this one. If you want to come to Lagos, if you never come Lagos before, if you want to come, you have to do three things, to know three things. Eh? Wàá nídìí láti mọ nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta lọ́ọ̀ nídìí láti mọ̀ nǹkan mẹ́ta. Àkọ́kọ́, mọ bọ́n ṣe gé mọ́tò ọba kẹfẹ́ kú páyín. Mọ bọ́n ṣe gé mọ́tò sọ́ọ̀dì lọ́fẹ́ kọjá títí ẹ̀ sá lọ, ẹ̀ sá padà, ẹ̀ sá lọ, ẹ̀ sá à. Ọba kẹ́kọ̀ọ́ mọ̀ ṣe gé mọ́tò ọ̀nà rúbìrò o kọ́ mọ̀ ṣe gé mọ́tò àkọ́kọ́ rò. Sọ́ọ̀rì kejì, ìkejì, ọ̀ìsọ̀nà ọ̀ìtún já sọ́nà mọ̀pọ̀ ìsọ̀nà mọ̀pọ̀ ìsọ̀nà nọ́mẹ̀ ó kọ̀ bá kẹfẹ́ jáde ọba ọ CMS lásán lọ́kẹ̀ mọ́bọ̀ tí bọ́ àbọ̀ bá ọba léńdé lọ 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 sí gbogbo Òṣòdì ọ̀ìsọ̀nà ọ̀ìsọ̀nà ọ̀ìtún já sọ́nà ìbèrè ọ̀nà ìjà sọ́nà ìbèrè ọ̀nà ìjà sọ́nà. Ìkẹta lẹ́ aburú jù, wọ́n mọ̀ dá ọ lé o, bọ́ dá ọ lé ẹ́ ikú pa á, mọ̀ dá ọ lé o. Ìkẹta àwọn ẹ kírítíkà gan ẹ fanpọ̀tọ́jọ́jọ́dìs ẹ burú ni dẹ́bẹ̀ mọ̀ dán o pé kíyàn méjì ẹja kọ́ dá sí hàn kèsíjọ́ ìjà rẹ lọ kìíní nìyẹn ìjà ẹ àwọn bá ṣàtìjà tòròwé àìsà ìlọ ẹ̀sìn tẹ̀ ẹni mọ̀ dá sí hàn bọ́ kẹfẹ́ rúbì mọ̀ dá sí hàn o ẹ òlú ti mọ̀ dá sí hàn. Mọ́tò méjì ọ lọ́ba kan ṣe mú nodop kan ṣe gbára ní kan ṣe bẹ̀rẹ̀ kan bẹ̀rẹ̀ òyìnbó. I see you, my car is your car. Mọ̀ dá mọ̀ kó sáà nínú o yà ẹ bá tẹ̀ lọ ìyẹn méjì ọjà kọ̀ńdọ́tọ̀ àti agbèrò wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ní sí gbúgbúgbúgbú throwaway and throwaway blow kan bọ́ kó sáà nínú ọ break bottles lérí rẹ̀ bá tẹ̀ lọ ní omi kí n wí sí ọ bá tẹ̀ lọ mọ̀ dúró mọ̀ dúró rárá mọ̀ dúró kú pọ̀ kú ṣe kí ni kú pọ̀ ọ̀rọ̀ mọ̀ dúró ọ̀kẹ́ bá tẹ̀ lọ ń wí sí ọ o ń wí sí ọ̀rọ̀ nǹkan bá tẹ̀ lọ ni mọ̀ dúró.